Ẹ̀ ní jà, irọ́ ni o.
That there be no fight is a lie.
Pé ẹ̀ ní jà lórílẹ̀‐èdè, pé irọ́ ni.
That there be no fight in this nation is a lie.
Ohun tó sì fẹ́ cause ìjà ẹni wípé wọ́n máa mú àwọn kan kúrò.
And what is going to cause the fight is that some people will be removed.
Wọ́n máa mú àwọn kan kúrò tipátipá.
Some people will be
Okay, those that are calling for anyone to come and intervene in Nigeria, we are waiting for the person that will come and intervene. They will go back in body bags. Because nobody will come to Nigeria and tell us how to run our country.
Ẹ̀yin tèmi, ẹ kú àlàjá ọdún o. Happy New Year to everybody. Ah, please don't forget to subscribe, like and share this Crossblog XTV. Ṣe rí i pé ó tún ti gbẹnu tán báyìí? Ṣe rí i pé inú ọdún tuntun, ṣe rí ibi tá a tún kọjú sí báyìí? Òun ni bàbá Adébáyọ̀ sọ fún wa o. Wọ́n ní pé ẹ̀ ní gbé ọwọ́ sókè, ẹ̀ ní gbé sókè, pé ẹ̀ ní jà pẹ̀rù pẹ́ lè lọ yáláyọ̀ àtàláfíà lára àwọn people tó gbógun ti ilẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní kò ń ṣe ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkó lọ. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí El Rufai sọ? Because bàbá Adébáyọ̀ sọ, wọ́n ní pé àwọn people yìí, wọ́n máa bá ogun yìí lọ àti Gúnmi. Wọ́n ní àwọn tí Amẹ́ríkà ti mark, wọ́n ti wà lọ́tọ̀ síbẹ̀. Ṣé rántí pé bàbá Adébáyọ̀ dárúkọ arákùnrin yìí, El Rufai, pé òun gan wọn máa bá lọ? Ṣé gbọ́ ìlérí tó ń lé pé tí Amẹ́ríkà bá wá, wọ́n máa fi àpò gbé òkú wọn lọ ni? Ṣé ńgbà tí Amẹ́ríkà bá ti wá ń sìn, ṣé wọ́n ti fàpò gbé òkú wọn lọ? Ṣe rí inú àwòrán tẹ̀ ń wò sálẹ̀ yẹn? Ṣe rí bí gbogbo àwọn bandits ṣe ń sá kíjokíjo nínú igbó ibi tán wà? Tí ò bá ṣe Trump, ẹ wo adúrò iye àwọn tó wà nínú igbó yìí. Táwọn eléyìí bá ya bo ìlú kan, ṣèlú yẹn ò ní wálẹ̀? Táwọn eléyìí bá ya bo Ondo State tán, ya bo Lagos State, ṣé wọ́n yẹ pọ̀ tó àwọn eléyìí àjù? They are in thousands. So báwo ni satellite Nàìjíríà ṣe rí? Ṣó ṣe jẹ́gbà tí àwọn ìjọba Amẹ́ríkà gbé ogun dé pé ẹ dandan ẹ láti fish wọn out, ìgbà yẹn làwọn Nigerian Army ṣẹ̀ṣẹ̀ láwọn ń bọ́ǹbù àwọn kan bì kan, ẹ àwọn ṣe lo àwọn lọ ra ammunition? No, come on, kí là ń tanra wa jẹ fún? Òun ni bàbá yìí jáde o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá dìde ogun, kò sí báyìí fẹ́ lọ o, àti Yorùbá Nation o, àti everybody tó fẹ́ lọ, àti Biafra, ẹ̀ ń láti kọjú ìjà sáwọn people yìí. Ẹ jọ, ẹ yẹ ká gbọ́ prophecy, because eléyìí ó ti wá dojú ẹ̀, ó ti dé góńgó báyìí. Please don't forget to subscribe, like and share this Crossblog XTV.
Pé ẹ̀ ní jà, irọ́ ni o.
That there be no fight is a lie.
Pé ẹ̀ ní jà lórílẹ̀‐èdè, pé irọ́ ni.
That there be no fight in this nation is a lie.
Ohun tó sì fẹ́ cause ìjà ẹni wípé wọ́n máa mú àwọn kan kúrò.
And what is going to cause the fight is that some people will be removed.
Wọ́n máa mú àwọn kan kúrò tipátipá.
Some people will be removed, they will be eliminated by force.
Kú nínú ọ̀dẹ̀ fẹ́ fi mú wọn kúrò.
And they're going to use what they have to remove them.
Amúmiri wípé àwọn ọmọ wọn máa wá ṣòro.
And made to see that their children will want to revenge.
Wọ́n máa ṣòro gan.
They will come with vengeance.
Àwọn ọmọ ènìyàn burúkú máa ṣòro.
The children of these wicked ones will want to take vengeance.
Olúwa sọ fún mi wípé tí àwọn tó jẹ́ olórí tí wọ́n bá ní ọgbọ́n tó ń ṣíwájú, tọ́gbọ́n wọn ṣíwájú àwọn ènìyàn burúkú yìí,
But the Lord told me that that the Lord told me that those that are leaders, if they are wise, let their own wisdom go ahead of these wicked ones.
Olúwa lóun máa fún wọn ní ìṣẹ́gun.
The Lord said He's going to give them victory.
Ọlọ́run sọ fún mi,
God told me
àwọn ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ ní ọdún tá a fẹ́ mú yìí.
some great incident is going to happen this new year that is coming.
Ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ rí.
That has not happened before.
Ṣẹlẹ̀ rí nínú ayé.
Has not happened before in the world.
Àwọn ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀, ó máa lágbára gan.
It will happen and to be very, very powerful.
Praise the Lord.
Hallelujah.
Ẹ tún gbọ́ eléyìí.
Hear this.
Ṣẹ́ẹ̀rí ọ̀rọ̀ iná yẹn, ẹ pray lórí ẹ̀ dáadáa.
Let's pray on this fire outbreak very well. Inferno here and there.
Èmi rí wípé ibi tó dáa kan fẹ́ jóná.
I'm seeing it that one good place there's going to be a fire outbreak there.
Tí bẹ̀yẹn bá dẹ̀ jó, ó máa kó òṣì àti ìdààmú bá ọ̀pọ̀lọpọ̀.
And if there is a fire outbreak in that place, it will bring poverty, wretchedness to a lot of people.
Lórúkọ Jésù, kò ní kàn ẹ́.
Amen.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +234 70 2547 5427. Lẹ́ẹ̀kan sí, +234 70 25475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.